A ṣetán láti yọ àwọn síìmù tí kò ní ìdánimọ̀ sọnù, àjọ NCC sọ̀rọ̀. Àjọ NCC tó ń ṣàkóso àwọn iléeṣẹ́ ìbánisọ̀rọ̀ ní Nàìjíríà ti kéde ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí gẹ́gẹ́ bí gbèǹdéke ọjọ́ táwọn ènìyàn ní láti so nọ́mbà fóònù wọn pọ̀ mọ́ káàdì ìdánimọ̀ NIN wọn. Àjọ náà kéde lójú òpó X rẹ̀ lálẹ́ Ọjọ́rú wípé òun ti sọ fún gbogbo iléeṣẹ́ tí ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ kàn ní orílẹ̀-èdè Nàìjíríà láti parí ètò síso nọ́mbà fóònù pọ̀ mọ́ káàdì NIN títí ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí. Nínú àtẹ̀jáde tí ọ̀gá àgbà tó ní ṣe pẹ̀lú aráàlú ní àjọ NCC, Ọ̀gbẹ́ni Reuben Mauka, ti sọ, ìgbésẹ̀ yìí wáyé láti jẹ́ kí gbogbo ènìyàn so nọ́mbà fóònù wọn pọ̀ mọ́ káàdì NIN wọn gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀. Ọ̀gbẹ́ni Mauka náà sọ nínú àtẹ̀jáde náà pé ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti so nọ́mbà wọn pọ̀ mọ́ káàdì NIN wọn o, àmọ́ àjọ náà tún wá ń rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọn ò tí ì ṣe bẹ́ẹ̀ pé kí wọ́n ṣèyí kíákíá kó tó tó ọjọ́ tí wọ́n fi gbèǹdéke sí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn yóò yọ àwọn nọ́mbà wọn dànù tí ò sì ní ní àtúnṣe. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.